Wa tó lé, ojú wa tó kó.
Ẹ lọ wo message tí bàbá Tibetan, Prophet Tibetan, ẹ lọ wo nǹkan tí bàbá yẹn sọ nípa Chief Sunday Igboho Adéyẹmọ. Ó ní wọ́n sọ nínú message wọn ní Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní àwọn ní Gideon ìgbà tá a wà yìí. Kí bàbá yẹn kó tó lè sọ̀rọ̀ statement yẹn, ó ní nǹkan tí bàbá yẹn náà rí náà. Ẹ lọ wo prophecy tí bàbá yẹn give nípa ní generally, òun ló give message fún Obama ní Amẹ́ríkà kó máa di president. Ìyẹn ti Prophet Tibetan. Ó dẹ̀ di president yẹn lóòótọ́. Ó tún sọ fún Joe Biden, ó ní kó tó jáde nílé ayé, ó ti máa ṣe president America. Joe Biden sọ fún lọ́jà pé báwo ló ti fẹ́ ṣẹlẹ̀, lójú àlá àbí lójú ìran? Ó padà di president àbí kó padà di president? Bàbá Tibetan náà ló sọ ńgbà tí Chief Sunday Igboho wà ní ẹ̀wọ̀n, ó ní ó máa jáde tí ò sí kankan tó máa ṣe. Wọ́n lè jáde bí wọ́n jáde. Gbogbo nǹkan tí bàbá yìí sọ nípa ti Chief Sunday, nípa Yorùbá Nation àti nípa ti gbogbo àgbáyé pàápàá, ó wá sí ìmúṣẹ náà. Bẹ́ẹ̀ ni. So ìgbà tó sọ nípa Chief Sunday Igboho Adéyẹmọ Òòṣà, orí bẹ́ẹ̀ àti kò rí bẹ́ẹ̀? Ó rí bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ọmọ ní Gideon ní àkókò tá a wà yìí, gẹ́gẹ́ bá dẹ̀ ṣe náà sì pé Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà is our hero and is a Gideon of our time. Ẹ ṣe. Pásọ Tibetan sọ, tẹ́ bá lọ wo YouTube wọn dáadáa, wọ́n sọ, wọ́n ní Yorùbá Nation is no go back, no, it have come to stay, pé ní September tá a wà yìí stroke no October, pé worldwide rally máa wáyé káàkiri gbogbo ayé, worldwide mega rally tó máa wáyé ní the month of September and October. Wọ́n dẹ̀ sọ pé olóyè Ìgbòho, pé Yorùbá Nation, pé a máa gbà á, a máa nà flag yẹn sókè, a máa nà àsíá yẹn sókè, pé Yorùbá Nation have come to stay and is not going back, is not negotiable. Ó wà nínú YouTube tó ń sọ, ó wà lórí YouTube. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, ó wà lórí YouTube, ó wà lórí media. Kì í ṣe pé àròsọ, kì í ṣe pé àgbékalẹ̀ sọ. Yes, is what is on the media tí gbogbo èèyàn dẹ̀ ká. Àti gbogbo èèyàn dẹ̀ mọ bàbá yìí dáadáa pé nǹkan tí bàbá yìí ò bá rí kò ní sọ ọ́. I'm not promoting him, but I'm saying the truth about him today. All what gbogbo prophecy kan ti sọ pátápátá ló wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So it's a man that respect a lot, and everything tó dẹ̀ sọ nípa ti bàbá, nípa Ìgbòho àti nípa Yorùbá Nation, gbogbo ẹ̀ ló ti wá sí ìmúṣẹ now, gbogbo ẹ̀ ló dẹ̀ máa wá sí ìmúṣẹ. So Yorùbá Nation is not going back, is not negotiable. We stand on it and we remain on it. Olóyè Chief Sunday Igboho is one of the best because ipò tí mo bá wọn, ipò tó ní agbára ni.
Ẹ ṣáà wò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà wò.
Ipò tí mo bá wọn, pẹ̀lú pé wọ́n ti ní ọlá tó, wọ́n ṣe tó, wọ́n ṣe ní agbára tó, wọ́n ṣe tó, nígbà tí mo rí wọn, ó dàbẹ̀ ni pé ìgbà tí àbúrò sí àbúrò tàbí ẹ̀gbọ́n sẹ́gbọ́n tó ń padà ara wọn ni. You can never even, ẹ lè ever mọ̀ pé olóyè Ìgbòho lẹ̀ bá sọ̀rọ̀. Wọ́n rẹra wọn sílẹ̀ pátápátá. The man is humble. Pẹ̀lú ipò tí Ọlọ́run fi wọ́n sí kó tó ní pé wọ́n darapọ̀ mọ́ Yorùbá Nation àti nígbà tó wà ní Yorùbá Nation àti ipò tí Ọlọ́run tó fi wọ́n sí, ẹ lè mọ̀ pé olóyè Sunday Ìgbòho ni. Ṣé wọ́n dàbí ọmọdé, wọ́n rẹra wọn sílẹ̀ ní fún oníkálukú. Ìgbà tí wọ́n rí mi, wọ́n yọ̀ mọ́ mi, inú wọn dùn sí mi, wọ́n yọ̀ mọ́ mi, àjọ tì mọ́ra wa, akíra wa gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjire. Bàbá yìí ní ìrẹ̀lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó yẹ pé ẹ lè ever expect pé àwọn ni.
Ní pé báwo yẹn ṣe ní agbede.
Èmi tí mo jẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run pàápàá, mo tún fọlá mo tún fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run ni.
Ẹ̀yin gan tẹ́ ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó ń fọlá olóyè Sunday Ìgbòho tọrọ.
Mo tún fi ọlá wọn, mo tún fi ń tọrọ. In terms of humility and the humbleness, this man is too humble. He is too humble. Kò sí nǹkan tó wà lọ́wọ́ bàbá yìí tó lè fi tọrọ ẹ. Tó bá tí olóyè Ìgbòho sí Sunday Ìgbòho tó bá sọ fún yín pé this is 8 o'clock a.m., bàbá, ẹ má doubt ẹ, it's 8 a.m.
Ṣé pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọn pé wọ́n ní ìgbéraga, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀? Tọ́ra àwọn ènìyàn ní ìgbéraga gan o.
Bí ẹnikẹ́ni bá sọ̀rọ̀ wípé CSI ní ìgbéraga, àfi kẹ́ni ẹ̀kọ́ ló máa tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, astagfirullah fún ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà. Olóyè Ìgbòho ní tó máa sọ pé ní gbogbo nǹkan tí Ọlọ́run dá fún ènìyàn nílé ayé, Ọlọ́run dá fún arákùnrin, ó pé. Bẹ́ẹ̀ ni. Ohun tá a bá dẹ̀ sọ, ìjẹ́rìí ayé òun ní ìgbédìde àlìkámọ̀. Ohun tí a bá ń sọ ní ilé ayé, òun náà lọ́nà máa wò mọ́yàn náà nígbà tó bá déjọba ọ̀run. Bàbá yìí, I respect him so much and I will continue to respect him. He is too much. Chief Sunday Igboho Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ah, lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run á dá bàbá yìí sí o, ẹ̀mí àádẹ́gùn wọn á pẹ́ fún wa.
Àmín.
Mo tún fi ọlá wọn lẹ́ẹ̀kan sí, mo tún fi ń tọrọ. Torí pé in terms of everything, no, kò sóta lè fi ṣàkàwé bàbá yìí. Dúró dán gẹ́gẹ́ bí akọni àti gẹ́gẹ́ bí ọkùnrin àti gẹ́gẹ́ bí aṣíwájú, as a leader, as an hero. Àwọn ní Gideon àkókò yìí. Ẹ lọ wo message tí bàbá Tibetan, Prophet Tibetan, ẹ lọ wo nǹkan tí bàbá yẹn sọ nípa Chief Sunday Igboho Adéyẹmọ. Ó ní wọ́n sọ nínú message wọn ní Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní àwọn ní Gideon ìgbà tá a wà yìí. Kí bàbá yẹn kó tó lè sọ̀rọ̀ statement yẹn, ó ní nǹkan tí bàbá yẹn náà rí náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.